Bí ẹ bá gbàgbé wípé nígbà tí ọ̀rọ̀ jáde lórí ẹ̀sùn tí ọ̀gbẹ́ni Tìmílẹ́yìn David tó fi kan alàgbà ìjọ wòlíì ní Prophet Marcus Tibetan àti ẹni tí ó ṣe àpèjúwe rẹ̀ fún wa nígbà náà gẹ́gẹ́ bí ìyàwó sí gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ògùn tí àwọn ń jẹ́ Dr. Daniel Akintonde, ìyẹn náà lórúkọ gómìnà ní gómìnà ọ̀hún, àmọ́ ìyàwó wọn yẹn wọ́n ní Mrs Akintonde lórúkọ ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe jáde nígbà náà. Tó a tẹ̀síwájú o lórí ìwádìí lórí àwọn orúkọ wọ̀nyí. Àmọ́ àkọ́kọ́ ìwádìí tá a kọ́ ṣe náà ni pé láti kọ̀nfàmù orúkọ yẹn gangan pé ṣé òtítọ́ ẹni tí wọ́n dárúkọ yìí ló ń jẹ́ orúkọ yìí lóòótọ́, gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn. Àmọ́ nígbà tá a ṣe pẹ̀kínrẹ̀kí tá a jókòó gbọ́rọ̀ lẹ́nu wọn, àkọ́kọ́ ohun tí wọ́n kọ́kọ́ ṣe lálàyé fún wa náà ni pé àwọn kọ́ o, àwọn kọ́ ni Mrs Akintonde wípé ó ṣeé ṣe o kákíntọ̀ǹdé ó pé méjì mẹ́ta mẹ́rin o, àmọ́ Akintonde ti tàwọn o, àwọn ò fìgbà kan ṣe ìyàwó lọ́ọ̀dẹ gómìnà kankan rí tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn. Wọ́n sọ yẹn, wọ́n dẹ̀ là bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba kan àdìmú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu wọn. Kí n tẹ̀síwájú. Ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, a bi wọ́n wípé ǹjẹ́ wọ́n ti fìgbà kankan darapọ̀ mọ́ ìjọ aláṣọ funfun rí gẹ́gẹ́ bí ọmọ ìjọ ní Celestial Church. Wọ́n jẹ́ kó yé wa bákan náà wípé àwọn ò fìgbà kankan lọ sí ṣọ́ọ̀ṣì aláṣọ funfun rí o. She never visited a white garment church before. Wọn ò lọ rí o, wọn ò darapọ̀ mọ́ wọn rí o, wọn ò dẹ̀, wọn ò ní, wọn ò ṣe sí bẹ́ẹ̀. Now, a wá tẹ̀síwájú, a béèrè pé lórí ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí ọ̀gbẹ́ni Tìmílẹ́yìn David tó fi kan ẹ̀yin, tó fi kàn wọ́n àti wòlíì Marcus Tibetan, wípé kí ni ó jẹ́ àlàyé tí àwọn ní tí wọ́n lè ṣe fún wa, nítorí pé a gbọ́dọ̀ fárí apá kan ká dá apá kan sí. Wọ́n wá fi àtẹ̀jíṣẹ́ kan ṣọwọ́ sí wa lédè Gẹ̀ẹ́sì ni o, tí ẹ máa gbọ́ lẹ́nu aláyọkà lédè Gẹ̀ẹ́sì. Kí n tó wọnú ètò rárá, màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ àyọkà iná. Ẹ bá mi farabalẹ̀ o, nítorí pé gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa lórí àwọn ètò wa, ẹ ti mọ bá a ṣe ń ṣe é. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ tẹ́ ń gbádùn ètò yìí, ẹ máa bá mi pín o, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi láìkí ẹ̀. Bẹ́ẹ̀ bá ń wò lójú amóhùnmáwòrán, ẹ mú fóònù yín, ẹ lọ sórí YouTube yín, ìkànnì Wo TV ní kẹ́ ẹ lọ, ẹ tẹ láìkì lórí ẹ̀. Tó ẹ jẹ́ ká lọ gbáyọ̀ká yìí, bá a bá padà dé ká tẹ̀síwájú. Èyí náà lóhùn ẹ má bínú, àkọọ́lẹ̀ lẹ́tà note tí wọ́n fi ṣọwọ́ sí wa lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ láàrin àwọn wòlíì Tibetan àti ọ̀gbẹ́ni Tìmílẹ́yìn David. Ó ti yá, ẹja lọ gbọ́.
1. Correction of First Lady title. I was never the First Lady of Ogun State. 2. Correction of CCC membership. I am not a CCC member. 3. Introduction by me of land sale to Prophet Marcus at sum of 36 million naira per acre.
On the 20th of January 2022. 4. Prophet Marcus call on the 10th of February 2022 for negotiation of price to 30 million naira per acre and payment for 2 acres on behalf of his son, now known as Timileyin. Payment by installment with balance paid in July 2022. 5. Issuance of offer letter to Timileyin Dave for the 2 acres and deed of assignment duly signed by Timileyin on June 2022, witnessed by Prophet Tibetan, with a request for correction of his name to Timileyin Lasisi David. 6. Corrected deed of assignment with the new name Timileyin Lasisi David, issued and duly signed by Timileyin on July 2022 and witnessed by Prophet Tibetan. 7. Timileyin was encouraged by me to visit the land location severally, but he insisted that he is comfortable with the assurance given to him by his father, Prophet Tibetan, about the land. 8. Timileyin visited the land location on the 11th of January 2023 while I was out of the country after continued pressure by me and with the direction of the site supervisor. On getting to the location of the land, he refused to enter the site office out of anger, having lost his way before getting to the location. 9. I personally met with him once in my office at Ikeja GRA, where he insisted all the land transactions should be done through Prophet Tibetan. 10. Timileyin may have changed his mind after his visit, as the site location is currently remote, and decided to ask for reduction of original price, hence his claim for 5 acres for the money he already paid. The fact 11 Timileyin claims of no receipt or document is false. Not allowed to visit the land location is false. Not permitted to engage a lawyer for the transaction was his choice. I have evidence of his WhatsApp message. And claim of threat to life is false. In conclusion, a Yoruba adage says, "Tí ẹ̀bìtì ò bá pa eku, àá fi ẹ̀yìn fún ẹlẹ́yìn." Neither myself nor Prophet Tibetan, in the short time of knowing him, are fraudulent people. I will implore Timileyin to give peace a chance and allow the mediation being arranged by his lawyer by some elders to take place. I give my personal guarantee that his money will be fully refunded to him within 6 months. I will also be grateful if you will use your good platform to help correct the error in the First Lady title and the CCC membership, items 1 and 2 above, and also give the correct position of the land transaction. No one is out to defraud a young man of his money. Chief Mrs. Akintonde, JP.
Tó màmá tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fẹ́ lu àwọn ní jìbìtì, ìyẹn ọ̀gbẹ́ni David Tìmílẹ́yìn ni o, wípé wọ́n fẹ́ lu àwọn ní jìbìtì o, ₦65.5 million lórí ọ̀rọ̀ ilẹ̀ tí wọ́n fẹ́ rà tí wọ́n polówó fún wọn ní àyọkà tẹ́ gbọ́ yìí ló dálé lórí o. Àwọn náà ni wọ́n fi àtẹ̀jíṣẹ́ ni wọ́n fi ránṣẹ́, wọ́n fi ṣọwọ́ sí wa wípé káàkà ṣé ti gbogbo ẹ̀yin tẹ́ wà ńlé kẹ́ ẹ lè gbọ́, ẹ gbọ́ pé bó ṣe jẹ́ láàrin àwọn àti Tìmílẹ́yìn nìyẹn o, àmọ́ kò tán síbẹ̀ o. Ṣé mọ̀ kí mo sọ wípé àní fárí apá kan ká dápá kan sí ọ̀rọ̀ ti Tìmílẹ́yìn àti gbọ́. Link yẹn dẹ̀ wà lórí WhatsApp, ó wà lọ́wọ́ wa, ẹ ti gbọ́, ó tún wà lórí YouTube wa gan pàápàá, ẹ wà lórí YouTube wa now fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ lọ wò ó. Tí màmá Akíntọ̀ǹdé òun ni agbégbá sórí afẹ́fẹ́ lórí ètò lónìí, ọ̀rọ̀ tí wọ́n pààtì ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n.
Àti wòlíì Marcus Tibetan. Now, kí n wá tẹ̀síwájú o lórí ètò tòní àti àwọn nǹkan tá a gbọ́ lẹ́nu wọn gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ èyí táwa yán kalẹ̀ kẹ́yìn fẹ́yìn tẹ́ wà ní kẹ́ lè gbọ́, so that ọ̀rọ̀ yìí a ò ní fìsọ̀tún, a ò dẹ̀ ní fìsòsì lórí ẹ̀, à lọ lóní gerege. Now, Màmá Akíntọ̀ǹdé nínú àlàyé tí wọ́n ṣe fún wa, wọ́n jẹ́ kó yá pé ilẹ̀ táwọn ń sọ yìí wípé kò ń ṣe ilẹ̀ yìí pé Tìmílẹ́yìn nìkan ni ó ra lẹ̀ ńbẹ̀ o. Wọ́n láwọn èèyàn pọ̀, kódà wòlíì Tibetan gangan fúnra wọn, àwọn náà nílẹ̀ ní orí ilẹ̀ yìí. Wọ́n sọ, wọ́n dẹ̀ fọwọ́ ẹ̀gbáyà fún wa pé bẹ́ẹ̀ ló ṣe rí. Láfikún, wọ́n jẹ́ kó yé wa wípé nígbà tí ọ̀rọ̀ Tìmílẹ́yìn máa wáyé, wòlíì Marcus Tibetan ò sọ fáwọn wípé ọmọ ọ̀jọ́ àwọn ni, gẹ́gẹ́ bí introduction tó ṣe, ọmọ àwọn bí ẹni pé wọ́n èèyàn fẹ́ ra nǹkan lẹ̀ di ọmọ ẹ̀ nígbà náà, nítorí pé gẹ́gẹ́ bí àlàyé tó ń ṣe fún wa, àwọn àti wòlíì ló jọ sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ yẹn máa wáyé láàrin àwọn méjèèjì. So àpèjúwe tí wòlíì ṣe fún wọn nípa Tìmílẹ́yìn ni pé ọmọ àwọn ló ní ìdí ilẹ̀ yẹn, of which iye tí wọ́n pe ilẹ̀ yẹn tẹ́lẹ̀ was 36 million ní iye tí owó tí wọ́n gbé lé ilẹ̀ ọ̀hún lórí. Àmọ́ gẹ́gẹ́ bí wòlíì ṣe wá bá wọn sọ̀rọ̀ táwọn dẹ̀ dúnàádúrà, àwọn fi orí okòó sọ̀ọ́dúnrún sí 30 mílíọ̀nù, which is ₦30 million, tí wọ́n dẹ̀ san owó éka lẹ̀ méjì fáwọn, which is ₦60 million.